Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́ àti wò mí. Èní ní 28 of September 2025. Iná burúkú jó àwọn ọmọ Yorùbá lẹ́nìí nílùú Nàìjíríà. Iná burúkú ó jó àwọn ọmọ Yorùbá lẹ́nìí nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sọnù lẹ́nìí 28 of September 2025. Àwọn Fúlàní ti pa òbítíbitì ọmọ Yorùbá. Àwọn Fúlàní tí, oh my God, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ilé ọlá dahoro lẹ́ni September 28, 2025. Ẹni September 8, 2025, àwọn Fúlàní ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọdé aláìní bàbá mọ́ ní Nàìjíríà. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ dìyàwó dá láìlọ́kọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti dopó lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ti ṣe kò gé aburú, wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Adè kékékékékéké, aṣàlọ ṣàlọ ṣàlọ, adábọ́ dábọ́ dábọ́ dábọ́. Máa fi fídíò wọn hàn yín, ṣùgbọ́n fídíò yẹn, ó possible tí bá parí program, tí bá edit ẹ̀, kí wọ́n ra black ojú ẹ̀ torí YouTube. Òkú yẹn ti pọ̀ jù. Ẹ wá wo òkú àwọn ọkùnrin tí Fúlàní pa lẹ́ni September 28. Jésù, ìjọ wo la fẹ́ ṣe lè dá ọmọ Yorùbá? Ṣé bá ṣe máa máa rojọ́ ni? Ṣé bá ṣe máa máa wòran ni? Ṣé bá ṣe máa máa bá lọ ní? Ibo la fẹ́ bá yàrá já? Ọmọ Yorùbá tàtà, ibo la fẹ́ bá yàrá já? Ẹ̀mí ti sọnù. Àwọn kan lọ́kọ́ wọ́n rí September 27, wọ́n rí September 28. Àwọn bàbá oníbàbá, àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń sáré pé Fúlàní ẹ má pa wá mọ́, Fúlàní ẹ má pa ìran Yorùbá mọ́, wọ́n ti dẹ́bi wọn légbodò nínú Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ṣé bá ṣe máa máa rojọ́ lójoojúmọ́ ojoojúmọ́ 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 nìyí tí Fúlàní á dẹ̀ máa fi wá cascos, tí Fúlàní dẹ̀ máa máa pa àwọn ènìyàn? Èmi lérò pé láti jọ́ta tí ń pariwo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin, ó yẹ kí gbogbo àwọn fúnra ẹ̀, àwọn àgbààgbà ìlú Ìlọrin, àti tó jẹ́ pé ọmọ àlè ni wọ́n, àti tó jẹ́ ọmọ ọkọ, ó yẹ kí gbogbo wọn ti dìde kó ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Èmi lérò pé àtijọ́ ìta ti sọ wípé àwọn Fúlàní ti ń pa wọ́n nílùú Ìlọrin, àwọn èèyàn ti ń sá lọ, àwọn ará ìlú ti ń fìlú sílẹ̀. Èmi lérò pé ó yẹ kí gbogbo ènìyàn kan ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn atapẹ̀ra wa ní ọmọ Odùduwà Nation. Tí a bá tiẹ̀ tí Odùduwà Nation gbà, ká má pàdánù àwọn èèyàn mọ́ nílẹ̀ káàárọ̀ ojíire, káwọn bàbá má kú mọ́, káwọn ìyá má di opó mọ́, káwọn ọmọ má dá láìní bàbá. Bàbá mi wà bíyàwó ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tó Coca-Cola ní òun tún ni wọ́n tún fi mí nínú ẹbí, òun ni wọ́n fi mí nínú ará, òun ni gbogbo ìdílé gbẹ̀mílé, òun ni wọ́n gbọ́kànlé. Ṣùgbọ́n nísìnyí báyìí, Fúlàní ti sọ ilé ọlá wọn dáwọ́rọ́. Ẹ wá wo òkú àwọn ọkùnrin bó ṣe lọ bìbà, bí wọ́n ṣe pa àwọn ọkùnrin lẹ́ni September 28, 2025, bí wọ́n ṣe pa wọ́n ní ìpakúpa nílùú Kwara. Wọ́n pa títí wọ́n pa baálẹ̀. Ah! Iná burúkú o, ọlọ́mọ fi iná burúkú jó wa o. Báwa dáwọ́ bí dúró nílẹ̀ Yorùbá. Ẹyẹ ẹ̀yọ́ ẹ bá fọ́ ètò ìsìta ilẹ̀ ti pọ̀ jù. A lè má bá báyìí lọ. Tẹni tó dé láyé àmọ́ tẹni tó kọ̀, kọ́ lọ má jẹ́ kí ibi Nàìjíríà kó kọ̀ wá, kọ́ lọ má jẹ́ kí afẹ́fẹ́ burúkú lu Nàìjíríà kó kọ̀ wá, kọ́ lọ má jẹ́ kí ogun Nàìjíríà kó já wá. Ogun Nàìjíríà ti jà àwọn kan ní èyí báyìí, wọ́n ti jáde láyé, wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ogun Nàìjíríà ti já àwọn ìdílé kan, wọ́n ti sọnù. Ọmọ Yorùbá, wàhálà ti wà, tábà tọra wa lọ́kù. Ibo la fẹ́ submit àwọn fídíò yìí sí tí a fẹ́ rí olùgbèjà tó fẹ́ gbèjà wa jà láti stop àti máa pa àwọn èèyàn wa? Because A gbọ́dọ̀ ní ibi tó yẹ ká submit gbogbo àwọn video evidence wọ̀nyí sí. Ohun tá à ń dojúkọ nílùú Nàìjíríà, ká dẹ̀ má wàá réyàn tó máa gbà wá, ká má ráwọn tó máa dìde fún wa wípé bí èkú ebi tí ò bá pẹ ẹ̀yìn afẹ́ abẹ́bí tí ò bá pẹ kú á fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn. A lè kó gbogbo àwọn fídíò kú wọ́n jẹ gbogbo ẹ̀jẹ̀, fresh blood lára àwọn bàbá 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 bàbá, ó wọ́n pa àwọn ọkùnrin yẹn. Ha, kábíyèsí Ẹlẹ́dùmarè! Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn dáadáa, ẹ message mi ní WhatsApp, màá send ẹ̀ sí yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn dáadáa, ẹ message mi ní WhatsApp, màá forward fídíò yẹn sí yín. YouTube ò lè jẹ́ ká ṣú ẹ̀ dáadáa, Facebook kò lè gbà. Bí Facebook ṣẹ̀ṣẹ̀ máa ń gbà kọ́ post àwọn òkú, kò lè gba eléyìí because fresh blood. Àlọ́ ṣẹ̀ṣẹ̀ pa wọ́n lé ní 28 of September ni. Ee, tá a bá sọ fún ọmọ Yorùbá pé ẹ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira, á dàbí pà ń ṣeré. Lára àwọn tí wọ́n pa yìí, ìmí ni wọ́n wà bẹ́ẹ̀ tó so bàǹtẹ́mọ̀ dì í o, tó rò pé òun ti dọkùnrin tán o. Fúlàní ò bá yé fi ìbọn lásán ṣe. Ara mi dẹ̀ gbọ́n. Fúlàní kò fi ìbọn lásán ṣe, togun-togun ní. Fúlàní ti mọ ẹni táwọn bá yìn níbọn lẹ́ẹ̀kínní ẹ̀kejì tí ò wọlé, wọ́n ti mọ ohun táwọn máa ṣe. Yorùbá dẹ̀ jókòó, adẹ̀ ń sùn, àwa dẹ̀ lọ́lọ́hún kẹ́jù. Àfi ká fi ògùn yìí, àfi kó fi bà tọmọ ọlọ́mọ jẹ́, àfi kó fi pọmọ ọlọ́mọ lápè ta, àfi kó fi sọmọ ológo dẹni lẹ́lẹ̀, àfi kó fi pa ọmọ ológo lójijì, àfi kó fi gbé àìsàn sínú ayé èèyàn, kẹ́ni yẹn wá máa wọ àìsàn títí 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 tí orí àìsàn yẹn ni gbogbo owó tí ìdílé ẹ̀ bá ní ló máa run sí tán kó tó wá mẹ̀mí ẹ̀ lọ ṣíkí. Ohun táwọn Yorùbá ń ṣe ń sìn nìyẹn. Oògùn tí Yorùbá ní nìyẹn o. Àwọn ọkùnrin wọ̀nyẹn yìí, tí ẹ bá fẹ́ wo fídíò yẹn, mo tútù sọ sẹ́ẹ̀, tí ẹ fẹ́ wo dáadáa, ẹ message mi WhatsApp pé, "Lady K, send me the video." Mo promise yín, máa send ẹ̀ sí yín. Kò sẹ́ni tí mo ní ó yá. Tẹ bá nídìí nǹkan, ẹ message mi tí mi ò send ẹ̀ sí yín rí. Tẹ bá nídìí fídíò, kẹ wá wo terrible video, kẹ wá wo gúnná burúkú tójú àwọn ọkùnrin ilẹ̀ Yorùbá ní September 28, kẹ wá wo bó ṣe pa àwọn ọkùnrin lọ. Wọ́n pa àwọn obìnrin o, bóyá táwọn obìnrin náà dẹ̀ wà tí wọ́n ti gbé fídíò síta àti lè sọ o, but àwọn ọkùnrin yẹn, òun ló ṣèdùn àwọn èèyàn jù, torí baálẹ̀ gan wà nù wọ́n, baálẹ̀ ìlú Ìlọrin tá à ń sọ̀rọ̀ yìí náà ló tún ti ṣẹlẹ̀ o. Nílùú Ìlọrin náà ló tún ti ṣẹlẹ̀ o, kò ṣe bòmí o. Ìlọrin tá ti ń pariwo ẹ̀ láti bí oṣù 2, láti bí oṣù 2, tí àwọn ọmọ Yorùbá tàtà, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, tí wọ́n dìde. Yorùbá, àánú Yorùbá ṣe mí. Ṣe rí, tó bá dé stage kan, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn regret wípé Ọlọ́run dá wọn sílẹ̀ Yorùbá níbi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń lọ. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà máa bá wọn dáṣà pé mi ò ṣayé wá, olórí ni mo ṣìyàn. Ṣẹ́rí ibi tó ń lọ yìí, a lot of people máa bọ́ síta wá sọ wípé àwọn ti ṣí ìlú wọ̀, kì í ṣe olórí nìkan làwọn ṣìyàn. Láti bí oṣù 2 sí 3 láti pariwo ọ̀rọ̀ yìí, láti dábọ̀ ẹ̀. Àwọn tó kù mi ò mọ̀ wọ́n rí, wọ́n ṣọ́kọ mi, wọ́n family mọ́ mi, ṣùgbọ́n èèyàn bíi ti tèmi ni wọ́n, because àwọn ẹlòmíràn máa ní kí ló kàn yín bẹ́ẹ̀, kí ló ṣe yín gan? Ṣó dìgbà tó bá kan ẹni tó kàn yín ni? Ṣó dìgbà tó bá kan èèyàn yín? Àwọn tó kàn yín, wọ́n mọ̀ pé àwọn máa bá lọ. Àwọn kan tẹ̀ tún wà nínú àwọn tó kù yìí, wọ́n tún dúró pòkè nísìn. Fúlàní pọ̀wádìí ìfọ̀nàfọ̀sù ìlú Ìlọrin, ọba ńlá, bàbá ńlá, ìfẹ́ ló dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti da oró lọ. Ó dáa, ẹ má jẹ́ ká jóye ọkùnrin gbàtú ẹ̀ yọ, ẹ jẹ́ ká dúró kájòjì má gbalẹ̀ wa. Àwọn náà ti dòkú báyìí o, wọ́n ti lọ. Nítorí pé kí ni? Fúlàní dira ogun, ó dira ogun, ó dira ìyà. Àwa Yorùbá jókòó, à ń ṣọ̀tẹ̀. Gbogbo oògùn tó yẹ kí Yorùbá kọ́ máa fojoojúmọ́ renew, wọn ò rojú ráyè renew ẹ̀ nítorí ìjà tí wọ́n ń jà. Fúlàní ní renew oògùn, Fúlàní fojoojúmọ́ gbá research oògùn, Fúlàní dẹ̀ ṣe oògùn lọ. Fúlàní wá ṣe oògùn débi wípé bẹ́ẹ̀ bá yẹ Fúlàní gan ní bọ́ǹbù, kò ní dún, ó máa domi ni. Ṣé Fúlàní ló yẹ kó ní oògùn yà báwa Yorùbá? Gbogbo àwọn olórí burúkú tó ń preach fún yín wípé ẹ má ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ má ṣẹ̀ṣẹ̀ ṣe, gbé Bíbélì dání báyìí, Kó wá lọ fèsì AK-47. Tó bá jẹ́ ṣe ọba tó dá ayé àtọ̀run dáríjì mi, Ọlọ́run ó lè mèrì dáríjì mi, ṣùgbọ́n máa sọ òtítọ́. Inú Bíbélì yẹn gan lọ́tà bọ́ máa gbà báyìí, ló máa wọlé lọ pìàwó, ló máa wá písìsì ẹ̀. Fact ni mo sọ fún yín, èmi ò ní tàn yìí, torí mo gba Jésù gbọ́. Jésù gan sọ, ó lóhun tí o bá ní ni kò fi du ẹ̀mí ẹ. Jésù gan sọ, ó ní dúró lórí ẹsẹ̀ dáadáa. Lówelówe ló fi bá wa sọ̀rọ̀. Ẹlòmíì ò lè ṣoògùn, kò tún lè gbàdúrà, ó wà lack of anything. Kókò bá ní àmọ́ lọ́lọ́run tí ọ̀tá bọ́ AK-47 Fúlàní bá dé, àwọlé ṣíkí, àwọlé ṣíkí. Fáàmù confirm ni mo sọ fún yín yẹn. Ẹgbẹ́ Kúránì yín dání báyìí àtàgé àlùwàlà kọ́yìn yìí AK-47 tẹ̀ ti pọ̀ jù, kọ́yìn yìí AK-41. Tí AK-41 bá wà ṣẹ́yìn pé kò dé seven seven yẹn tún gba master degree o. Primary òun ní AK-41 o. Kọ́yìn yìí ní AK-41, ó máa gbanú àgé àlùwàlà ẹ̀yẹ báyìí, ajá tẹ̀sí bí ẹ̀ dànù, á wọnú Kúránì báyìí, á mú ẹni ṣíkí, nítorí pé kí ni o ti finá sórí òrùlé sùn. Ẹ̀yin kan lè máa wọ pé kí ni Lady K try láti preach láàrin. Kì í ṣe pé mo preach pé kẹ́ lọ ṣògùn, ṣùgbọ́n mo tún preach kẹ́ ṣògùn. There are so many ways téèyàn lè gbà fi ṣe oògùn. Kò ẹ̀ṣẹ̀ nígbà tẹ́ bá lọ lé babaláwo. Tó bá jẹ́ Kùránì ló fẹ́ gbé, wàá fi ṣe oògùn tó gbáṣkì, tó mú yes yes. Tó bá jẹ́ Bíbélì ló fẹ́ gbé, wàá fi Bíbélì ẹ̀yẹ, àwọn sáàmù tó wà nú ẹ̀, wàá fi ṣe oògùn tó mú yes yes yes, tó dẹ̀ máa jẹ́ fún ẹ, tí wàá dẹ̀ dúró pé yes, mo dúró lórí àpáta Kristi, ilẹ̀ mìíràn ìyọ̀wé dédé, mo ti ẹnu mi bọnú bú ẹ̀jẹ̀ Jésù, búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé mi. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ìjẹ́ fi Bíbélì yìí jẹ́ fi ṣoògùn, ìjẹ́ fi Kùránì yìí ṣoògùn, ìjẹ́ tí wá ṣoògùn ti ṣẹ̀ṣe ẹ ti rẹpẹtẹ. Fúlàní ti kó gbogbo ẹ̀ lọ. Fúlàní aka tàbátì àdá, aka tíra, aka gbogbo ẹ̀ báyìí, á fi di tíra. Àbí kí lè má pa nǹkan tó ń kà nínú Kùránì? Aka gbogbo àwọn àyájọ́ tó wà nínú Quran, á fi di tíra. Tíra yẹn, tẹ́ bá yìnbọn fún, kò ní wọlé. Kí ló dé tẹ̀yìn náà lè fi Kùránì yẹn kẹ́ sá bó ti tó àti bó ti yẹ, kó ogun má pa ka yín mọ́ nílẹ̀ Yorùbá, kọ́ má pa yín mọ́ nípakúpa nílẹ̀ Yorùbá? Wáyé tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀? Wáyé tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀? Wọ́n á mú Bíbélì, wọ́n á lo sáàmù tó wà nù ẹ̀, wọ́n á fi di èdìdí tí kò sí aláyẹ bàbá ńlá ẹni tó lè tu. AK 40 100 kò lè tu. Ìjẹ́ ló mọ́ fi di èdìdí? Ìjẹ́ ló mọ́ fi di èdìdí? Àwọn àyájọ́ tó wà nínú Bíbélì tó yẹ kẹ́ máa lò láwọn lọ́sàn-án lálẹ́. Mo sọ fún yín wípé Olúwa nífẹ̀ẹ́ wa gan nílẹ̀ Yorùbá, ó fún wa ní gbogbo ẹ̀. Irú ẹ̀mí sí, I don't do oògùn, mi ò ń ṣoògùn. I keep on saying it. Mo dẹ̀ tún ṣe oògùn Bíbélì. Mo máa ń sọ lórí ẹgbẹ́ social media dáadáa pé èmi ń jẹ àṣejẹ ẹ̀jẹ̀ Jésù. Ìjẹ́ mi jẹ́ àṣejẹ ẹ̀jẹ̀ Jésù? Ẹ̀yin tó jẹ́ Jésù lẹ́yìn náà nígbàgbọ́ náà ẹ̀bí ti lè dìke. Ìjẹ́ ẹ̀ mú ọ̀tún àlùwàlá, àjẹ́ àlùwàlá ayé bó ti tọ́ àti bó ti yẹ, ṣe mú lọ́nà tó tọ́ tó yẹ, ṣe mú lọ́nà àti fi bà tọmọ lọ́mọ jẹ́? Gbogbo sáàmù tẹ́lẹ̀ mi mọ̀nù Bíbélì ìsìn bó ṣe máa fi ta ọmọ lọ́mọ lọ́fà, tó fi máa fi ba yé ọmọ lọ́mọ jẹ́, àwọn ló ń pè ní agbẹnumọ́lẹ̀ tafà sí mọ́lẹ̀. Kùránì tẹ́lẹ̀ mi ké bó ṣe ké láti ìbẹ̀rẹ̀ Kùránì dé the end, kí ló fi ṣe? Ó fi ṣiṣẹ́ bí ni, ó fi gbẹ̀yàwó oníyàwó, ó fi bayé aláyé jẹ́, ó fi pọ́n láṣọ ni, ó pọ́n láṣọ jàpárò lọ. Àwọn oníṣẹ̀ṣe náà wá kó ká wá padà sọ́dọ̀ títí wọn náà. Ìṣẹ̀ṣe tó yẹ kó ṣe kó fi protect ilẹ̀ Yorùbá, oògùn owó ló fi ń ṣe. Ẹ rí pé tiwa ti bá wa báyìí nílẹ̀ Yorùbá. Ẹ wá wo bí Fúlàní, àwọn màyé tí a là, ẹ máa fetí ara yín gbọ́. Bẹ́ẹ̀ tí ẹ rí fídíò yẹn wò dáadáa, máa play ẹ máa gbọ́. Àwọn màyé tí a là, wọ́n wá pa àwọn ọmọ Yorùbá lọ ní ìpakúpa lẹ́ni September 28, lẹ́ni ọjọ́ Sunday. Wọ́n pa àwọn baálé ilé. Àìmọye ọmọ tó ti da láìní bàbá, ìyàwó ti dopó lọ báyìí, ìdílé mi ti da oró, wọ́n ti sọ̀kò bàlújẹ́ ayérayé síbẹ̀. Lára àwọn tí wọ́n pa ìwà wòkú wọn lẹ̀lẹ̀, àwọn ọmọ Yorùbá tó so bàtẹ́mọ̀dì tọ́ta bọ́wọ́ wọn bọ́dì. Kí ló ṣẹlẹ̀? Ṣé Fúlàní ò ti múra jù yín lọ? Ẹ̀yin jókòó síbi ọ̀tẹ̀, ẹ jókòó síbi rìkíṣí, ẹ jókòó síbi àbòsí, ẹ jókòó síbi àbòsí, ibi ìjà, ibi ìjà lè máa ti bá àwọn ọmọ Yorùbá tó ti máa tẹ like, tó ti máa comment, ibi ìjà ni. Àìmọye ẹlòmíì tó wà ní diaspora báyìí sí tí wọ́n máa ti pè fún nílé lẹ́ni lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé lẹ́ni pé tó lágbájá o, kó bá bá ìṣẹ̀lẹ̀ sí wọn ò nílùú Ìlọrin.
Àìmọye ẹni tó wà ní ìrìn àjò tí wọ́n máa pè lẹ́nìí sí, because òkú yẹn ó pọ̀ kọjá kó má sí gbogbo àwọn tó kú yẹn kó má lẹ́bí kankan nílùú òyìnbó tó máa gbọ́, tó máa tún fọwọ́ fún pé lágbájá ti gbógun Fúlàní lọ lẹ́ni September 28. Tí bá parọ́, ẹ máa já mi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí ni ìdùn mi? Ó ń dùn mí. Mi ì lè sọ bóyá òtútù ló mú mi ni, bóyá ogun ló mú mi ni. Nígbà tí mo rí fídíò yẹn, mo lẹ dúró náà, ibi tó la fẹ́ ṣe lè dà. Ọ̀nà ìsún bẹ̀ pé àwọn Miyetti Allah, nígbà táwọn ọmọ Yorùbá dìde ní 2 months ago tí wọ́n lọ bá governor pé, "Governor, kí ni yìí ti ń get out of hands? Ẹ ṣàánú wa, ìpànìyàn yìí ti pọ̀jù. Kí lẹ fẹ́ bá wa ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀?" Kí ni governor ṣe? Governor gbọ́dọ̀ emir of ìlú Ìlọrin lọ. Emir of ìlú Ìlọrin, ṣé wùsákì gbogbo yín ó máa kàn yín ẹ̀sán ake. Gbogbo ẹ̀yin ògo Ìlọrin, ẹ̀yin dà? Ẹ bá mi hashtag gbogbo wọn tẹ bá mọ̀. Àwọn bàbá Bàrígà kọ àwọn Àlìfùlání, ẹ bá sọ fún Àlìfùlání pé wọ́n ti fẹ́ pa gbogbo ẹbí ẹ̀tọ́ lù ú Ìlọrin. Ẹ́ ṣé ni governor lọ bá emir? Emir fúnra rẹ̀ ló sọ fún governor pé ràbọ̀ fún àwọn Miyetti Allah, àwọn ló máa protect ìlú. Àwọn Miyetti Allah yẹn lọ pa àwọn ọmọ Yorùbá lọ pakúpa báyìí o, wọ́n pa wọ́n lọ. Oh my God, ẹ já play video. Oh, nǹkan ti ṣe wá o nílẹ̀ káàárọ̀ ojíire. Ajajajaja, iná burúkú lélẹ̀, iná burúkú ló jó ìran Yorùbá yìí. Ah, ṣé bá ṣe bá bá lọ ní ìjọba la fẹ́ ṣe lè dà? Ẹ jẹ́ play. Ah, kábíyèsí o, kábíyèsí o, ẹ wò kú ọmọ Yorùbá, ẹ wò kú ọmọ Yorùbá, ẹ wò ọmọ Yorùbá nínú ọgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú gbogbo òfúnpá, pẹ̀lú gbogbo òǹdè, pẹ̀lú gbogbo gbàdí. Ah, kábíyèsí o, irú kí leléyìí Elédùmarè? Ó yá.
Àwọn olórí tí wọ́n gbàbọ̀dẹ̀ fún wa, ará àwọn Miyetti Allah rẹ̀ nìkan kan. Àwọn security tán tó wá náà tó pa yìí, ará àwọn Miyetti Allah o. Àwọn olórí tán láwọn kó èké fún àrí wọn o. Àwọn èèyàn wa náà pa lọ́wọ́ lókè ọdẹ yìí o. Gbogbo ọmọ West ló ti pa yìí, bọ̀dá Saheed Abayẹn, gbogbo èèyàn náà ti pa yìí, baálé ọgbà yìí o. Olówó ńlá, wọ́n ti pa gbogbo èèyàn rí o, wọ́n ti pa gbogbo èèyàn wọn. Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o.
Ẹ wò kú àwọn
Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o. Àwọn bò.
Ó mà ṣe o.
Àwọn Miyetti Allah ni o, àwọn Miyetti Allah ló ṣiṣẹ́ yìí o. Àrí Miyetti Allah dì sí. Àwọn tó yẹ ká jẹ́ ká mú wá ká pa wọ́n. Á pa wọ́n bí tá a bá ti rí wọn ni. Á kó bàbá Miyetti Allah, àwọn Miyetti Allah àrí wọn. Á pa àwọn èèyàn wa kalẹ̀.
Ó mà ṣe o, ẹ̀mí mímọ́ o. Ẹ jẹ́ play kejì o, Jésù. Ó mà ṣe o. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo ilé ìdá ọmọ Yorùbá? Ọmọ Yorùbá, ṣé bá ṣe máa bá lọ ní? Ilé ọlá ló ń sọdá oró yìí.
Baálé ọ̀rẹ́ mi ni. Baálẹ̀ ni.
Ṣe ti ráyé báyìí? Ẹ ṣáà rí báyìí. Baálé wà ní àwọn òkúta ẹ̀wọ̀n ilé yìí o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn dáadáa, because tí bá parí program yìí sí, tí bá máa edit ẹ̀, o lè má show ẹ̀ dáadáa. Ṣùgbọ́n tẹ́ bá ti rí pé ẹ̀rí àwọn òkú yẹn wò dáadáa and you want to watch the video, please contact me on my WhatsApp. I will send it to you. And please and please, I beg you all in the name of God, make sure you share this program. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí. Mo fi Elédùmarè bẹ̀ yẹn, bá mi share. This is too much, too much. Ọmọ Yorùbá, wake up. Aláàfin Ọ̀yọ́, bàbá wọn Olúbàdàn, èyí náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ ti gbọ́dọ̀ pèlè. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Alákẹ̀tì ìlú Ẹ̀gbá àti gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, attention gbogbo yín báyìí, á nídìí ẹ̀. This is too much. Ó ti pọ̀ jù. Ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Wọ́n á pa ọkùnrin, wọ́n á pa obìnrin, wọ́n á pa ọmọdé, wọ́n á pa àgbà. Kí lè ṣe ọmọ Yorùbá? Kí lọmọ Yorùbá ṣe? Kẹ́ sọ fún wa, kí lè ṣe wá? Afẹ́mọ́ tó fi dà báyìí, tó fi ní pé wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa. Ẹ ṣàánú wa, ẹ jẹ́ kí igbe wa kó dé etí yìí, ẹ jẹ́ káàánú wa kó ṣe yìí.
Ẹ̀yin ọmọ Yorùbá náà, ẹ má sùn, ẹ dira. Tí Fúlàní bá láwọn lóògùn, wọn lè ní táwọn baba ńlá baba wa nílẹ̀ Yorùbá. Wọn lè ní tó baba ńlá baba wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, ẹ̀yin lè bá wa wá àkànṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo ń bá wa Kristi kò yá lógún ọdún, kò kí ń pẹ́ dé, kò dé tètè dé. Àkókò tó bá wọn Ọlọ́run ló máa ń dé. Ọlọ́run wa láàánú. Gbogbo àwọn tó pa àwọn èèyàn ń sin tó bá bẹ̀bẹ̀ fún ìdáríjì, tí wọ́n kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, tí wọ́n gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, ẹni tó kú ní tiẹ̀ tán o. Ọlọ́run aṣíjú àánú wò wọ́n o. Ṣùgbọ́n Ògún Lákàyè ọ̀ṣìmọ́lẹ̀, kò sí kan tó jẹ́ ìdáríjì o lọ́dọ̀ Ògún Lákàyè o. Bẹ́ẹ̀ bá ti fi wọ́n ní Ṣàngó, tẹ́ fi wọ́n lóògùn o. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Ẹ bá mi share program mi, ò fẹ́ kó gùn jù. Òun lẹ ti rí yẹn o. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra aṣọ, mo sọ fún yín pé gbogbo àwọn aṣọ tó wà lórí àwọn hanger, gbogbo ẹ̀ ló wà ní sales báyìí. Mo ń ṣe sales gbogbo àwọn aṣọ tẹ́ ẹ wò lórí àwọn hanger wọ̀nyí. Kò ń ṣe àwọn eléyìí nìkan o. Ṣẹ́rí nínú the other showroom wa náà, aṣọ wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà sales. Mo ń ṣe sales lọ́wọ́. Damask ó wà ní sales, aṣọ òkè ó wà ní sales, àǹkárá ó wà ní sales, àdìrẹ ó wà ní sales, lace ó wà ní sales, tọkùnrin tóbìnrin gbogbo ẹ̀ ó wà ní sales. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣé mo pé dọ́là ti ṣe kí ni, ó ti fọ́ báyìí, but mi ò fi yẹn ṣe. Mo máa ṣe sales mi di, let me see, maybe first week of next week. So as from next week, bí dọ́là ṣe gara yẹn náà lọ́jà mi ṣe máa padà wá gara o, because àmọ́ ibi tí dọ́là ń lọ báyìí sí, ṣọwọ́ tí dọ́là yẹn fi ń fọ́ ò dáa. Ẹ dẹ̀ wọ́n pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí mo bá fi American dollar tajà fún, mi ò kí ń gba shipping lọ́wọ́ yín. I will be the one to ship it. Nísìnyí báyìí gẹ̀dẹ̀ tún wá ní post office tí mo register sí, wọ́n ti lọ fún strike. Ẹ rí pé tèmi ti da gan, tèmi ti da sọ́wọ́, da sọ́mọ́, da sálàáfíà. So UPS ni mò ń lò sí. Mi ò dẹ̀ ní registration pẹ̀lú UPS níbi tó máa fún mi ní discount. Post office, Ọlọ́run jẹ́ kó padà rọ̀ mí lọ́rùn. Mo ti register pẹ̀lú wọn, so owó tí máa fi send ọjà mi kò pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Wọ́n ti gé, wọ́n máa ń gé wálẹ̀ fún mi. Kódà mo ti ní membership card wọn, gbogbo ẹ̀ mo ní. But iye ò disturb kí n má tajà fún yín. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, I still stand on it. Ẹ mọ̀ pé mi ò like kéèyàn ṣe báyìí báyìí báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà, mi ò ní gba owó shipping lọ́wọ́ yín. But ẹ̀yin tẹ́ bá wà ní another country, even Canada tí mo wà, tẹ́ bá wà ní Canada, máa ń gbowó shipping, máa ń gbowó shipping. But ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà tí mo tajà fún yín with US dollar, mi ò ní gba owó shipping lọ́wọ́ yín. Kò sí nǹkan tẹ́ ẹ̀ bá rà, bí bá ṣe wù kó pọ̀ tó, bí bá dẹ̀ ṣe wù kó kéré tó, mi ì ní gbowó shipping. Tó bá pọ̀ gan ló pay mi, tó bá jẹ́ nǹkan ẹyọ̀kan méjì kò pay mi, but mi ò mind. Àlùbáríkà lójú kọ́ lọ kó fi iṣẹ́ yìí mi, kó fi èrè sí iṣẹ́ mi lọ́lá ẹ̀yin ìyá mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn ọjà tó wà ní sales, ẹ wò wọ́n, they are all here. Gbogbo àwọn aṣọ mi báyìí sí sales ó lọ lọ́wọ́lọ́wọ́ lórí gbogbo ẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ contact mi. Tí ẹ bá mọ èyí tẹ́ fẹ́ rà, tẹ́ dẹ̀ fẹ́ raṣọ, ẹ pè mí lórí video call. Ẹ pè mí video call, àjọ ṣe fídíò, máa display àwọn ọjà fún yín, ẹ select èyí tẹ́ bá fẹ́. Lady K ò kí ń bá wọn ṣe kò gbà. Ẹ̀yin tẹ́ bá tóbi, kò sí bí ìbá ṣe wù kẹ́ tóbi tó, ẹ pé mi náà ti ń sọ ráìsì, but èmi máa tún lóògùn kí n lè tún já wálẹ̀ díẹ̀. Ṣé ó gba yín tẹ́ bá sanra, bí ìbá ṣe wù kẹ́ sanra tó, mo ní size aṣọ tó máa size yín. Ẹ trust me. Bí tí ìbá ṣe wù kẹ́ rọ̀bọ̀ tó, kẹ́ pé lọ́lá tó, kẹ́ kún nítowó tọmọ ti yìí tẹ̀yẹ tó, mo ní aṣọ tó máa size yín. Bí ìbá ṣe wá tún wù kẹ́ tún wá ga, kẹ́ fit, mo ní aṣọ tó máa size yín. Tẹ́ bá fẹ́ three quarter yín, tẹ́ bá ga, ó wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ àwọn long gown tó máa balẹ̀ dáadáa fún yín, bẹ́ẹ̀ ṣe ga yẹn, táṣọ yẹn máa ṣe kí ni, tó máa nà dáadáa ní body yín, mo ní wọn, ó wà. Mo ní àwọn aṣọ ní size by size. Mo ní àwọn aṣọ tó yẹ pé Kimono pẹ̀lú ṣòkòtò ó wà. Mo ní ordinary top ẹ̀, ordinary top kimono tí mo kàn ní ẹyọ kan tó kù lélẹ̀, látara pé mo ti ṣe sales gbogbo ẹ̀ tán. This is the only last one for kimono. Mi ò bí mo ní mọ́ bẹ̀ yẹn, I think it's finished. Ó ti tán, ẹyọ kan tó ṣẹ́kù lélẹ̀. So eléyìí nìkan ni top lásán. So mo ní tó jẹ́ pé top with ṣòkòtò tó jẹ́ kimono, mo dẹ̀ ní tó tún ṣe kimono tó tún jẹ́ top pẹ̀lú ṣòkòtò. So mo ní wọn lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, àjọṣe video call, máa display ọjà fún yín. Ṣùgbọ́n mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ bá ti ready, ẹ jọ̀ọ́, ẹ má pè mí. Ẹ̀ ní dààmú, ẹ̀ ní mọ̀ṣẹ́, ẹ̀ ní mọ̀yà, ẹ̀ ní rí wàhálà láyé yín. It's not easy láti tú ọjà máa ṣe kínní. Èmi kẹ̀dẹ̀ nìyí, mo bàjẹ́. Tẹ́ bá ti lè pè mí báyìí, ṣẹfẹ́lẹ̀ ṣẹfẹ́lẹ̀, ara mi ò ní balẹ̀ mọ́, màá máa gbọ̀n ní bí ewé ojú omi. Ẹ̀hẹ́, so ẹ jọ̀ọ́, bí bá ṣe ń kúrú ìmọ̀ga mọ́mí ẹ̀wẹ̀lẹ̀ ó fà ìmà ó ṣe kiri kan. So ẹ jọ̀ọ́, yìí tẹ́ bá ti ready ní kẹ́ pè mí. Lẹ́yìn ẹgbẹ́ yìí tẹ́ bá fẹ́ ra spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, àwọn ọkọ̀ èlò àdúrà, àdúrà ló ń gba agbára kan. Ẹ dírà, kò sí kékeré ogun. Ogun lẹ́yìn àti bàbá ẹlòmíì, ó ju ogun Boko Haram lọ, ó ju ogun kidnapper lọ, ó ju àwọn ogun tá àti ẹ wò kọ́lọ́ kó ṣàánú wa nu ayé ni. So gbọ́n yìí tẹ́ bá need àwọn nǹkan spiritual items, either fún ìṣẹ́gun, fún ìbùkún, àánú, ojúrere, ẹ ìwé iṣẹ́, owó ńlá, gbogbo ẹ̀, ẹ pè mí, ó wà available. Àdírẹ́sì mi, 76 Wentworth Street. Kò síjọ́ tí mi ò ń ṣí shop. Ẹni Sunday sí mo ti jí dé shop. Kò sí ìjọ náà. Ohun tó bá mú yín tẹ́ dé ṣọ́ọ̀bù mi tẹ́ ẹ̀ bá mi, ẹ máa rí sẹ́ẹ̀ wípé mo ṣí ṣọ́ọ̀bù sílẹ̀, mo lọ send ọjà ni. Tẹ́ bá fi dé ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ bá bá Lady K, ẹ ti rí tí máa ti fún yín ní sign pé mo open. Ẹ ti rí pé gbogbo ṣọ́ọ̀bù mi máa ti wà ní ṣíṣílẹ̀. Mo lọ send ọjà ni, mi ò dẹ̀ ní pẹ́. So phone number mi gan wà ní ẹ wájú tábẹ̀. Ẹ mú nọ́mbà mi, ẹ pè mí, màá sọ bí tí n bá wà, máa sọ fún yín, màá jẹ́ kẹ́ mọ̀ pé mo lọ send ọjà ni. So fún ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, UPS or FedEx ni màá máa lò nísìn. Post office ti lọ fún strike, wọ́n ti lọ fún strike. Ó dùn mí gan gan ni, but kí lèèyàn fẹ́ ṣe? Ọdọọdún bó ṣe máa ń ṣe tiwọn nìyẹn. Ó yá wọn lọ́dún yìí. Last year around November ni wọ́n bẹ̀rẹ̀ ti last year yẹn, so wọ́n tó ti lọ báyìí sí kọ́lọ́ kó má fi wá sílẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn wig, jewelries, gbogbo ẹ̀ ló wà available. Àwọn lọ́fíńdà lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn nǹkan ètò àdúrà tó mú yes. Kò sí kékeré ogun o, alákàlà ogun ni o. Ò ń ṣiṣẹ́ òrèrè, ogun ni o. Wọ́n ń kọ́ mi rẹ̀, wọ́n kọ́ dédé ń bẹ ẹja, ogun ni o. Ó lẹ́ẹ̀kan ó bọ́ lọ́wọ́ ẹ, ogun ni o. Ọkọ ẹ fojoojúmọ́ bẹ ẹja, òrọ́kùnrin gidi tó sí ẹ, òrọ́kùnrin gidi pè ẹ́, ogun ni o. Ẹ má gọra yín. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ bí ìdíwá gbogbo yín tì. Ẹ ṣeun gan. Ẹ bá mi pín ètò ìkẹlẹ̀, bá mi subscribe sí YouTube channel mi. Ẹ rí pé ṣókí ni mo ṣe kóògùn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.